Sir.
Kò sẹ́ni tó kú, ó wá fẹ́ lọ kú. Òjò tó ń kú sọ wípé ire kù. Bẹ̀mí rẹ̀ bá kú, ọ̀rẹ́ ayọ̀ rẹ̀ kú. Never give up in trouble.
'Cause the time of joy will come, oh yes, the time of joy will surely come.
Ó ti rúwé o, ó rúwé, igi ti rúwé. Rúwé, rúwé, igi tó ta kílùlẹ̀ máa ti rúwé. Rúwé, rúwé, igi tó ta kílùlẹ̀ máa ti rúwé. I thought it's over, but it's not over. The tree that's been cut is springing. Òjò ń rọ̀, igi tó tàgé máa ti rúwé o.
'Cause the time of joy will come, oh yes,
The time of joy will surely come. Ó ti rúwé o, ó rúwé, igi ti rúwé.
Rúwé, rúwé, igi tó ta kílùlẹ̀ máa ti rúwé. Rúwé, rúwé, igi tó ta kílùlẹ̀ máa ti rúwé. A friend in need is a friend indeed, but in my case, ó yí padà. Ọ̀rẹ́ tí mo mọ̀ lákòókò tí kò ní rárá. Mo fún lówó, mo fún láṣọ, ó ń bá mi ń jẹun. Nígbà tí nǹkan yí padà, ó yí padà. Ọ̀rẹ́ bí ti Jésù kò sí láàyè yìí. Torí Jésù Kristi kì í jẹ́ ẹjú èèyàn. Ẹ̀jẹ̀ Jésù ọ̀fẹ́ ló bá dé. Ẹ̀yin èèyàn mi, kí ló gbé?
Jésù Kristi lágbè.
Ẹ̀yin gbé.